That. Gbogbo wa náà la mọ̀. Tí wọn bá love ẹ, wọn ò ní máa lọ pẹ̀lú bọ́n ṣe ń ṣe wàhálà torí ẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ wọ́n ti rí lórí pé àwọn ọmọ ẹ̀. Wọn ò ní ṣe pẹ̀lú ẹ̀ náà. For my darling. Gbogbo wa náà la mọ̀ wọ́n ọkùnrin. Wọ́n love ẹ, gbogbo wa dẹ̀ mọ̀. A dẹ̀ sọ pé kó lọ fẹ́ lómi ìsìn. Kò ṣe pa gbọ́kùnrin mi wà fún ẹ. Kò sọ pé kó má fẹ́ ẹ kábíyèsí mọ́. Nǹkan tá a kàn ń ṣe fẹ́yìn méjèèjì kẹ́ lè jọ bímọ fúnra yín ni. Àbí?
Okay, but a ṣáà ṣì máa gba sample kábíyèsí.
Ẹ̀hẹ́n, a máa gbà náà. A máa gbà, a máa dànù. Yeah.
Better.
Ìrònú tèmi máa yàtọ̀.
Kí tún ni?
Kí ló fẹ́ sọ?
Àti ìsọ̀rọ̀ tí ń ranjú òde, calm down, kí ló ṣẹlẹ̀?
No, kí ni nǹkan tó fẹ́ sọ ń sìn tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó sú mi o.
Tó bá dojú iwájú, tí kábíyèsí bá láwọn fẹ́ ṣe DNA.
Bó ló tún gbọ́rọ̀ gbà? Ló tó tún padà sẹ́yìn.
Wọ́n tó máa ronú báyìí náà. Ìwọ náà mọ gbogbo nǹkan, wọn mọ processing kìíní pé kò easy. Ìgbà tá a ti wá rí ibi tá a máa end ẹ̀ sí, ló wá ṣẹ̀ṣẹ̀ rántí pé kábíyèsí fẹ́ ṣe DNA.
Báwo ló ṣe ń ṣe báyìí? DNA báwo? Anyways, èmi ò ní fún kábíyèsí ní doubt báwọn kan ló lọ.
Àbí? Mọ́ sọ kábíyèsí trust ẹ̀.
Àbí?
Kí ló fẹ́ fa DNA test?
Showing now on Okiki Premium TV.